Ìgbà tán fún mi tán, mo tún lọ dọ̀bálẹ̀ pé ẹ ṣeun sà, ọjọ́ wo ni kí n tún máa gbáradì fún mi? Àmọ́ lẹ́ni ibi tọ́gà mi wọn bá ti gba 350, ó ṣe ṣe kán fún mi 500. Bàbá ta mo dúró tì. Náà ọlọ́ni ohun tó máa ń padà ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni pé kò ń ṣe bá àmọ̀ pé nǹkan ò dáa, a mọ̀ pé kò dáa, afẹ́kẹ́gbẹ́ ni, afẹ́kẹ́gbẹ́. Tọ́lẹ̀ mi bá lè rìn nílànà bó ti rìn yìí tó dẹ̀ dáa fún kí lè ṣe mí náà tí mi ò lè rìn, mo máa rìn nà ó, mo máa rìn nà ó. Bí ọjọ́ tó fẹ́ kọ́ mi ń gbómo ni, tó bá mú ọkọ lé ó fúyẹ́ torí láì tó wà wájú ẹ̀ tí ò lè gbé yẹn, tó bá ti gbé fúrí, ó máa sáré kì í ní kíní tẹ̀ mú iná. Mo sì ti rẹ́ni tó mú tó sábàbà rẹ̀ ń gbàjú. Ọpọlọ òun fúyẹ́ náà ló ṣe gbára bẹ́ẹ̀ létí. Ẹ má jẹ mú. Ẹ má jẹ mú. Bóun bá lè mú tó jẹ́ pọ̀lú ẹ̀ fúyẹ́ bó ti fúyẹ́ yìí, ó sì sábàbà rẹ̀ ń gbàjú. Bẹ́ẹ̀ mi bá wá mú pẹ̀lú wọ́n wọ̀rọ̀ tí ń bẹ lára mi tẹ́lẹ̀, kò ní increase, ṣé yóò fúyẹ́ ni àbí yóò increase? Èmi tára mi ò balẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ tó wá ní mú mọ́ kí n á lọ mú yàrá tí kí n mọ sanwó jù nínú lélẹ́ à màmá kí ló ń sìn. Ẹ àràrọ̀ mọ́ mù ni. Má kẹgbẹ́. Táwọn yòókù ẹ bá ń ṣe tán bá ń là, tí wọ́n ti jókòó ti bira rẹ léèrè. Ṣé tí wọ́n bá ṣe ṣé kò ní yí?